Ó ti bẹ̀rẹ̀.
I will say everything today.
Okay.
Ti sún mi kàn gírí débẹ̀ ni.
Ẹ máa gbọ́, ó ti bẹ̀rẹ̀.
Especially you, Bukky Jesse. Ọ̀rọ̀ tó ṣe sí tó fi ń dárúkọ mi, tó jẹ́ pé tó bá ti fẹ́, tó bá jẹun lé ẹ̀, tó fẹ́ nuwọ́, wàá wo gbogbo èèyàn lórí social media. Kúdí yìí ni ìwọ náà ló sọ mí ní overcooked turkey. Kò sí orúkọ tó ò tí ì pè mí tán láti 2016, Bukky Jesse. Now guys, yo.
Now, ẹ jẹ́ kí sáré come in síbẹ̀ yẹn. I want to welcome everyone to today's Sunday chat. This is a lady, she's a pretentious, tẹ́ bá ń gbọ́ ẹni tó ń jẹ́ pretentious bastard, ọmọ yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ò ń ṣe mí, ò ń gbà mí. Anybody that knows me very well, ẹ mọ̀ pé I don't do hanky panky. I'm a very straightforward person. Mi like ká máa ṣàbòsí. Tẹ́ bá ń wá olórí alábòsí, girl yìí ni. Am I communicating? Now, ó sọ pé everything tí bá ń ṣe, ó ní mo máa ń dárúkọ òun. Kudi, I want you to know today, you are nothing to me, honestly. You are nothing to me. I have no reason to mention your name. Màá dárúkọ ẹ tọ́rọ̀ bá kùn ẹ. Am I communicating? So get that into your dumb skull. Tó o bá ti get yẹn, get it into your brainless skull. Ipe orúkọ ò ṣe nǹkan kan fún mi. Sórí pé mi tag ẹ. Mo mọ̀ọ́mọ̀ kọ orúkọ ẹ tó kọ orúkọ mi ni. Kó má fi pẹ́rù bá mi láti kọ orúkọ ẹ. I don't tag people. Láì tag anybody. Màá command èrò, màá command because I make sense. Kí n tiẹ̀ má wá rí chat ṣe. I make people laugh. I make people laugh. But you tagged me because you wanted that crowd. But I give it to you. So, ó sọ pé anything tí bá ti lọ, tí bá ti bọ̀, máa dárúkọ ẹ. Dárúkọ ẹ for what? So let's listen. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ń bọ̀.
Very welcome. I guess a lot of you, you've had enough about me on Bukky Jesse's platform. I know some of you have sent messages to me. You are worried about me. That kí ni mo rà nígbà ọmọ yìí ná? Táàrin fi ṣe pọ̀ tó ìlọ́wọ́ gẹ́ yìí sí mi. Kò sí.
Excuse me, Kudi. They said age is just a number. But let me tell you today. Ta ló rí ẹ fín? Ìwọ igbá àkólẹ̀, ìwọ lóòrùn. Èmi rí ẹ fín. Ṣé mo tiẹ̀ rí ẹni? Mi tiẹ̀ mọ̀ bí yóò exist to God who made me. Ó lé mi rí ẹ fín. You can imagine the insult. You can imagine the insult. Ó ṣe 15 last year. Ó gbọ́dún kan lọ́wọ́ mi. You must be high on cheap drugs. Fún po make statement pé mo rí ẹ fín yẹn. Ta ni ẹ tàn lè rí ẹ fín? Ìwọ gbà kólẹ̀. Tó bá mind business ẹ̀ ṣọ́ máa rí ẹ fín. Let's continue.
Kankan kò sí nǹkan kan, àjọ dókórí pọ̀ ni. Màá dé fún yín, màá mú yín láti Genesis, and I want to tell her today, Bukky, you need to move on. O need àti move on with your life. Wò mí, Ọlọ́run ti gbàgbó nínú ayé tèmi, Ọlọ́run ti ṣe mí dáadáa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó ti lọ far gan, but you are not ready to move on because for concern. Any this particular girl called Bukky Jesse, you all saw what she did to me yesterday on her platform. Wallahi tallahi summa billahi yasin. Èmi ò tiẹ̀ mọ̀ pé mo ó ti èmi kọ́ ló ti ń ṣe, ìjọ́ kejì làwọn tèmi ṣẹ̀ṣẹ̀.
Now, let me quickly come in here. She said I made mention of her on my platform yesterday. Mo ń dúró kó ó ní àjọ dókó, mo fẹ́ jẹ́ kó dárúkọ ẹni tàjọ dókó yẹn kí n wá ṣàlàyé ibẹ̀ yẹn. But ẹ jẹ́ kí n sáré sọ eléyìí tó sọ yìí. Ó ní mo dárúkọ òun lórí platform lánàá. You all can bear me witness. Did I insult her? No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, did I insult this nitwit? Ṣé mo insult ẹ? I did not. Ìgbà tó ń bú Mercy, tó ní Mercy is mercilessly. And this is not about Mercy alone. Ó ṣe fún Folúkẹ́ Dáramọ́lá, kò sí àwọn celebrity tí ò tí come for kó máa ṣe wọ́n yamayama. Tí ẹ dẹ̀ wà lára ẹ̀. The only thing I said yesterday ni pé Kudi, mi ì dẹ̀ fẹ́ bú ẹ, ṣó dá pẹ̀lú bó ṣe ń insult àwọn people yìí? Ṣé ọkọ àkọ́kọ́ ẹ, ọkọ àárò ẹ ló fẹ́? Àbí kò yẹ yín? Ṣé gbogbo yín rántí? Did I insult her? But just because egungun yẹn ń gùn, Ayé ẹ̀ máa bàjẹ́ láàárọ̀ yìí. Tó bá ó dàbò òwojú. Egungun yẹn ń kún. I did not mention her name. Ó sọ pé láìfẹ́ ti lọ ju báyìí lọ, olórí burúkú ẹ̀. Thank God for social media payments. Tí ò bá ń ṣe Facebook tó ń sanwó, ṣe bóun ló ṣe ń sunkún lé ní pé bàbá Mohbad ó súnmọ́ mi, because ó rí Mohbad fi cash out mọ́. Gbogbo ilẹ̀ fún Mohbad cash out. Ṣe bó ní this particular man, 1,000 ló sọ sínú account ẹ every month láti support Mohbad. Ìwọ àti bọ̀bọ̀ tó wà l'Amẹ́ríkà yẹn àti publicist ẹ, ẹjọ́ ń pín ní náà. Mo wá dá gbogbo yẹn dúró, òun ló ń dùn ẹ̀ àti ìdébẹ̀. Ẹ jẹ́ ká yìí máa lọ now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àwọn ń gbé wá, ó máa ń bọ́dà àwọn èèyàn pé kí ni mo rà ń gbàgẹ́ yìí táàrin fín. Tó bá fẹ́ gbé bíìnì nínú ilé ẹ̀, gbàsà ara Kúdí ló máa dà sí. Tó bá jẹun, tó yàgbẹ́, tó fẹ́ nùdí, tó fẹ́ sanwó, mo ra ara Kúdí ni. Kí ni nǹkan tó wà láàárín èmi àti ẹ̀? Máa já yín sí lẹ́yìn tí bá wá ń parọ́. Búkì, gbogbo nǹkan tó ní láyé yìí ni kò fi jáde, kò fi búra, kò fi búra.
Ṣe gbọ́ game tó lé bẹ́ẹ̀? Tí n bá wá ń parọ́ láyé yìí, kò ṣe ṣépè fúnra ẹ̀. Ṣe ti kọ́kọ́ get game ẹ̀ bẹ́ẹ̀? Tí n bá wá ń parọ́ láyé, kémi bọ́ta kí wá búra. Unfortunately, tó bá ń wo show mi, mo máa ti ń tẹnu mọ́ pé wọ́n ti ní ìbáyìí máa ṣépè mọ́, but èyí tó bá wọ̀ tí èpè nu yìí máa gbé ṣépè. Ìwọ ṣé gbogbo yín get game tó play bẹ́ẹ̀? Búkì, tí n bá ń parọ́, gbogbo nǹkan tó bá ní láyé wá fi búra. Ìwọ ò ṣe búra pé tó bá parọ́. Mo máa sọ fẹ́yìn tẹ̀ ń wo àwọn people, you have to be intelligent to watch them. Ẹ wo nǹkan tó sọ bẹ́ẹ̀: tí n bá parọ́, gbogbo nǹkan tí n bá tó bá wá láyé wá fi búra. Ìwọ ò ṣe búra pé òun parọ́ àbò parọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìlara ni o, competition dẹ̀ ní Bukky.
Ṣé ń gbọ́ lẹ́nu yàmàyàmà? Ìlara òwò mi ni. Kúdí, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ó ní ìlara láàrin èmi àti ẹ. Look at me, I'm naturally beautiful. Mi ní láti bá fagídí jayé nìwọ̀. Mi rí nǹkan gidi lára ẹ rí. Everything is about you is fake. Mi disrespect ẹ̀yin tẹ́ ẹ lo fake designer. Does it have to be designer? Ẹ lè ra nǹkan lórí high street. Ẹ jọ, kí ni mo fẹ́ lára lára this big bat? Kí ni mo fẹ́ lára lára? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wò mí, ẹ wò mí. Mi lo nǹkan kan, mo kàn dé wig ni. This is my flawless face. I have that confidence, confidence. Mi lẹ́ mo bóra, mo di burnt offering kí n tó bọ́ síta. Look at me. Kí n lára ẹ lára ẹ fún kí ni? Ó mọ àwọn tí mò ń lára wọn ni. Àwọn ọ̀tẹ́dọ́lá, àwọn èèyàn ńláńlá tí mò ń wò lókè, àdúrà wọn ni mò ń gbà lórí prayer point lójoojúmọ́. Mo fẹ́ dàbí wọn, kọ́mọ mi dàbí wọn. Ó gbọ́ ni ẹwẹ́ tó sọ pé ń lára òun. Ṣé fake designers ẹ mo fẹ́ lára ni? Àbí pọ́ṣọpọ̀ṣọ tó rí, àbí overcooked turkey, àbára bọ̀lì tó gbé sára mo fẹ́ lára? Come on now, come on now, wake up for your fantasy. Ọlọ́run, àwọn deluded followers ló ń tọ wèrè iná, wọ́n ń lára òun. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà hold on, ẹ máa gbọ́ lọ, mo ń bọ̀.
Mo láti gbàgbé mi because ọpọ́n tèmi ti sún. Àsín ṣàwáwù, àsín ní setting ní gbogbo nǹkan láyé. Àjùlọ ìjà lára rèé, kò dẹ̀ ṣe.
Àṣẹ ń gbọ́ ní gbogbo nǹkan láyé pẹ̀lú toilet tó kọ́ sí gbẹ̀rígbẹ̀ yẹn tó sọ pé Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ láyé yìí? Ní gbogbo nǹkan àsín sàwáwò pẹ̀lú toilet tó kọ́ sí gbẹ̀rígbẹ̀ yẹn náà lójú tiẹ̀ náà, tó bá pàwọ́ lálẹ́ ìdìwọ́ náà jáde. Àwọn àṣe nǹkan o. Ẹ Kùdísíkì ní gbogbo nǹkan láyé, àti sàwáwù pẹ̀lú toilet yẹn náà tó ti fún bàbá Mohbad ní ṣàtẹ̀yìn. Kúdírísíkì rẹ̀ṣá olójú kan ọba wo nílò àwọn afọ́jú nínú ilé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, òun lọ bá wọn bẹ. Ọlọ́run, ẹja mo dẹ̀ fẹ́ ṣe léni o, ẹ jẹ́ ká máa wò ó lọ.
Lẹ́jọ́ ó láti move on pẹ̀lú láìfẹ́. Copy mi, kò wò pé kéyìí ò gba tèmi, kò mi ò wọ ẹ́ gbogbo nǹkan.
Ṣètìrí, thank God she's exposing herself. Thank God. Mo máa flash yín back. When we started Justice for Mohbad, You all remembered. I put aside what she had done for me in the past. I go to her page. I do everything, just to forget the past. Pé we are fighting the same cause. But àti ìdébẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́lọ́run fi jẹ́
But ṣé mo nǹkan tí mo sọ sí? Ó sọ pé òun ò like, òun hate mi. Ó ní láti bẹ̀rẹ̀ lòun ti hate mi. Èmi ò dẹ̀ mọ̀, èmi dẹ̀ ń lọ sórí platform ẹ̀. Ṣe rí pé ó máa ń da kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ ń gbà mí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀hẹ́, ó sọ kíní kan sìn. Ó ní everything lọ́lọ́run fi kẹ́ òun ju èmi lọ. Ó mà ṣe o. Ó mà ṣe o. It's so unfortunate. It's okay. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Débi ọjọ́ orí.
Ṣé ń gbọ́? Ṣe rí pé girl abájọ, whenever she's on her chat, she talks to people anyhow. Ẹ gbọ́ nǹkan tó sọ. Everything lọ́lọ́run fi kẹ́ òun ju èmi lọ débi ọjọ́ orí. Age is just a number, my darling. Tí n bá rí ọmọ 20 tọ́lọ́run gbà fún, màá celebrate ẹ̀. I will pray for her. Ẹ wo bí lè ṣe ń bá mi drag just months. Oṣù ni o, mo dẹ̀ sọ ẹ pé rọ́ ló pa. Ìtọ́ra àbúrò ẹ̀ tó kú yẹn kọ́ ló ń fọ̀rùn kẹ̀. Èmi àtàbúrò ẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ní nǹkan tẹ́mi àtàbúrò ẹ̀ jọ sọ. No, KB, please don't say please. Don't fracalize. You shared that video despite the fact that you saw that she was insulting me. And I saw your comments, KB. They screenshot it to me. People came to me and told me, KB, I thought Bukky is your friend. What's KB, you cannot come here and tell me calm down. Maurice, why didn't you call me? Why didn't you send a message to me before you shared that video, KB? I love you more than what you are doing. I will not do it to you. So don't tell me to calm down. Just watch. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó o bá dẹ̀ fẹ́ gbà ní normal, Ọlọ́run á jẹ́ kó gbà á ní pẹ̀lú ìṣòro. Bẹ́ẹ̀ ni, tó o bá gbà á ní normal, ní simple bí Ọlọ́run ṣe ti kọ́, wàá gbà á ní ìṣòro. I take you people from the Genesis. Now this girl called Bukky Jesse. I've seen her for the maybe in the beginning of it. You people all know the father of my child. I don't need to not to mention his name today because ó ti bá wa dá sọ̀rọ̀ yìí rí o. Délé Táíwò. Ó ti bá èmi àti Bukky dá sọ̀rọ̀ yìí rí o. Ó kó
Ó ní no, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀rẹ̀.
Àdìjọ pín dóní o.
Ṣẹ gbọ́? Ó ní Délé Táíwò ti bá èmi àtòun dá sọ̀rọ̀ rí. Mo ń bọ̀. Mo máa pe Délé Táíwò nsìn. Please, ẹ hold on. Kí Délé Táíwò wá sọ. Please, just hold on for me. Ẹ ní sùúrù fún mi, please. Please. Ẹ ní sùúrù. Mo ń bọ̀. Mo fẹ́ bi Délé Táíwò láwọn question kan ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ṣé gbogbo yín ti rí? Ṣé ti rí? Délé Táíwò ni ẹ máa pè ń sìn. Ẹ jẹ́ kí n sáré pè. Kọ́lọ̀ ń jẹ́ kó gbé. Tó bá wà ní UK, á gbé.
Please stay on the line a few seconds.
Oh, Naija number ẹni. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ sáré pè. Ẹ jẹ́ kí n sáré pè lórí WhatsApp. Ẹ dúró. Ibi tí Délé Táíwò ti bẹ́mi àti Kúdí parí ìjà, kó wá sọ fún gbogbo wa ká gbọ́. Mo ń bọ̀. Délé, gbé fóònù yìí o. Tó o bá gbé, mi àtẹ máa ní problem o. Délé, o gbọ́dọ̀ gbé fóònù yìí o. Ṣé gbogbo yín ti rí? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ fún mi ní one minute. Mo fẹ́ pè yàn kan kó fún mi ní nọ́mbà UK ẹ̀, bí UK ló wà. Mo ń bọ̀, mo fẹ́ sáré pè yàn kan. Ẹ fún mi one minute, please. Bí Adélé Táíwò ló ń parọ́ fún èní ni máa járọ gbogbo wọn. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́. Yeah. Ẹ ló má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Just text mi ní nọ́mbà Délé Táíwò ti UK, please.
Okay.
Ẹ okay, ó ṣe. Ẹ lọ gbé cup of tea, please.
Mo ń dúró fún nọ́mbà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. I'm waiting for that number, please. Mo waste time yín o, ẹ má bínú. I'm waiting for Dele Taiwo's UK number, please. I only have his Lagos number, his Naija number. Okay, ó ṣé ọ̀rẹ́ mi. Thank you. Yeah. Okay. Okay. Ń bọ̀. Mo ń bọ̀, hold on.
I'm sorry, the number you've called is temporarily unavailable. Please try again later.
Okay. Mo ń bọ̀. Nọ́mbà yẹn wà available. Okay, mo ń bọ̀. Ẹ jẹ́ n send voice note sí Délé. So tó bá get back sí mi, màá play ẹ̀ fún yín. Hello Délé, káàsán, ṣe wà okay? Bukky Jesse ló ń sọ̀rọ̀. Báwo ni àwọn family ńkọ́? Ex ẹ, ìyá ọmọ ẹ, ìyá firstborn ẹ, Kudi, ó ní ìwà tòun ẹ báyìí mi parí ìjà rí. Ó dẹ̀ sọ pé torí mò ń dó ẹ, ó ní torí mo ti dó ẹ rí. Ó ní torí ẹ ni mo ṣe ń bá wọn jà. Mo ti pè ẹ́, mo dẹ̀ tún ti gba nọ́mbà ẹ lọ́wọ́ ẹ tí mo tún mọ̀ mọ́ ẹ tó mọ̀ èmi àti ẹ ní UK, mi fẹ́ dárúkọ ẹ, àbí kò yẹ wípé kó fún mi nọ́mbà. Mo pè é sí nọ́mbà Naija, but unfortunately ó rìn gògbé. Mo tún wá pè é sìn, mo ní kẹ́ni yẹn fún mi nọ́mbà, but nọ́mbà yẹn kò lọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń wò mí tó bá ní nọ́mbà Délé nu yín, ẹ jọ̀ọ́, bá mi send ẹ. Ṣe ti gbọ́? Ó ṣe Délé, thank you. I will expect your call, please, because I need to, people need to know what is happening. Thank you, God bless you, bye bye. Yeah. Ṣe ti rí Délé Táíwò, mo send message, ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ gbọ́. Ń bọ̀, ń bọ̀, ẹ ní sùúrù. Ah, ń bọ̀, ẹ dúró. Ah, èṣù má ti jẹ̀bi. Ń bọ̀. Ah, ń bọ̀. Hello Délé Táíwò, Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àbó ti block mi ni? Ó ring, kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Ah, mo fẹ́ confirm àwọn nǹkan kan ni. Ìyá ọmọ ẹ, Kudi of Dublin, ṣó ti yẹ? Ó sọ pé torí odó mi rí lèmi ṣe ń bá òun jà, pò dẹ̀ tí bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́rọ̀ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà ẹ lọ́wọ́ s o ti mẹ́ni náà. Mo ti gba nọ́mbà Naija ẹ lọ́wọ́, nọ́mbà UK ẹ lọ́wọ́ ẹ. Òun dẹ̀ mo pè é sí, but ó gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, o lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear, because ó sọ pé wọ́n ló ṣàlàyé fún un, ó lọ bẹ́ẹ̀ mi àtòun parí ìjà rí. Mo dẹ̀ fẹ́ kó sọ lójú gbogbo ayé, àbí kò yẹ kán mọ̀ ìpò bá wa parí ìjà rí? O ṣe, thank you, bye. Ẹ jẹ́ ká tún play lè tó èmi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Hello Délé Táíwò, Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àbó ti block mi? Ó ring, kò block mi. Bukky Jesse ló ń sọ̀rọ̀. Àmọ́ fẹ́ confirm àwọn kankan ni. Ìyá ọmọ ẹ, Kudi of Dublin, tó ti yẹ? Ó sọ pé torí odó mi rí lèmi ṣe ń bá wọn jà, pé dẹ̀ tí bá wa parí ìjà rí. Délé, please, tó bá gbọ́rọ̀ ẹ̀, reply me with a voice note. Mo ti gba nọ́mbà ẹ lọ́wọ́ s o ti mẹ́ni náà. Mo ti gba nọ́mbà Naija ẹ lọ́wọ́, nọ́mbà UK ẹ lọ́wọ́ ẹ. Òun dẹ̀ mo pè é sí, but ó gbé. Jọ, tó bá gbọ́ message mi, jọ, o lè send voice note. You don't need to call me. I just want to play it for people to hear, because ó sọ pé wọ́n ló ṣàlàyé fóun, ó lọ bẹ́ẹ̀ mi àtòun parí ìjà rí. Mo dẹ̀ fẹ́ kó sọ lójú gbogbo ayé, àbí kò yẹ kán mọ̀ ìpò bá wa parí ìjà rí? O ṣe, thank you, bye.
Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí. Mo tún pè lẹ́ẹ̀kan sí.
Ok, kò gbé. Ẹ jẹ́ ká máa play voice, ẹ jẹ́ ká máa play video yẹn lọ. So tó bá gbé, màá wá play ẹ̀ fún yín. Ṣe ti gbọ́? Ẹ má bínú. Yeah. Ah, nǹkan tó máa dùn mí nìyí o. Ah. Ṣé kò tún play mọ́ nísìn? Kí ló ń ṣẹlẹ̀? Oh shit, kí ló ń ṣẹlẹ̀ gangan? Yeah.
Ibi tí ìlara yìí, hatred yìí pọ̀ dé lọ́wọ́ ẹ̀, Bukky Jesse. Mo dẹ̀ ṣépè lọ́jọ́ náà lọ́hùn, tó bá jẹ́ pé o rántí èpè yẹn. Mo ní ẹni tó fẹ́ fi àkọ́bí mi dààmú mi gẹ́gẹ́ bí èrò ọkàn yín, ìwọ àti Ruth Nkechi, sí mi lọ́jọ́ náà lọ́hùn, ó dà padà sí ní lórí àdàbí. Tó bá yẹ pé mo ro ibi sí ẹ̀yin ọmọ ọlọ́mọ.
Ṣé mọ nǹkan tó fẹ́ prove ń bẹ̀ yẹn? Ṣé ń gbọ́? Ó fẹ́ prove pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ mi, òun lòun ṣépè yẹn. Kúdí ó kéré sí nọ́mbà gan. Ruth Nkechi tó ń sọ yìí, ẹ jẹ́ kí n sáré débẹ̀. Mi ìfẹ́ débẹ̀, but ẹ jẹ́ n sáré débẹ̀. Ṣé rí Ruth Nkechi, ìgbà tí fracas bẹ̀rẹ̀ ní 2016, oníkálukú ní wọ́n ní platform tiwọn, ayé ewé. Mi mọ Ruth Nkechi rí láyé mi. Ìgbà táwọn ayé bẹ̀rẹ̀ sí ní attack mi, Ruth Nkechi dìde from nowhere. I have never seen her in my life before and I will not lie about that. Ṣé ń gbọ́ mi? Mi rí Ruth Nkechi rí. Ọ̀dọ̀ àwọn ayé ni Kúdí wà ń gbà yẹn. Àwa máa parọ́, a máa sọ oríṣiríṣi nípa mi. Bí Ruth Nkechi sẹ̀rẹ̀, àwọn èèyàn máa wọnú inbox ẹ̀, wọ́n máa fún ní information. Ṣé ń gbọ́? Ruth Nkechi bá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ẹ̀. Ẹ wo bí tó gbé gbà ń sìn. Ẹ jọ, kí ló ṣàkọ́bí wèrè? Lesbian làkọ́bí ẹ̀ náà. Ajá lọmọ ẹ ń bá sùn náà. Kí ni gbogbo eléyìí tó ń sọ pẹ̀lú àkọ́bí? Èmi ò mà kọ́bí ẹ̀rí. Mo sọ fún ẹ pé mi ń bú ọmọ lọ́mọ. Gbé nǹkan tí bá sọ nípa ọmọ ẹ jáde. Ẹni kó gbé nǹkan tí bá ṣe. Ẹ ti rí pity party game, ẹ ti rí manipulation game tí girl yìí ń play. Ṣé gbogbo yín ti rí game tó play? Ó ní nǹkan tó ń sọ ń gbà yẹn, àbí wèrè lélẹ́yìí ni? Jẹ́ kó máa pọ̀ létí ìyá ẹ̀. Àbọ̀ ò fẹ́ lọ́mọ mi ṣáǹsìn. Jesus Christ, I don't want to talk. Ẹ jẹ́ ká fi ọmọ yẹn sílẹ̀. Ẹ get nǹkan tó ń ṣe bẹ̀yẹn ni ipe èpè tó ń ṣe ń gbà yẹn ló ń ṣẹlẹ̀. Ṣé ìgbésí ayé ọmọ tiẹ̀ gan ṣó dùn mọ́ ẹnu ni? Ẹ get nǹkan tó ń ṣe bẹ̀yẹn ni ipe nǹkan tó ṣẹlẹ̀, èpè tóun ṣẹ́ fèmí àti Ruth Nkechi tó yẹ pé òwúwà burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí n bá mọ nǹkan kan nípa nǹkan tí ìwọ Bukky Jesse tó ṣe mú orúkọ mi lọ́lé ológun pé kí n kú.
Ṣàbẹ̀ pé ó sọ̀rọ̀ ológun yìí ń jọ yẹn? Ṣé gbogbo yín rántí? Wọn ló ti ṣe sórí lórí ọ̀rọ̀ ológun yìí. Mi ìdálóhùn, mo kọ ignore pé kò sọ̀rọ̀ mbẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ológun yẹn. Mi ìmọ̀rọ̀ ẹnì kankan lọ sílé ológun láyé mi. Ìgbà tí wàhálà pọ̀, ṣẹ́mi pé máa sọ fún yín pé àti 2016 ni mo ti ń fèsì gbogbo challenges yìí. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín? So ó wá ní lady kan, ó ní lady kan ní Manchester ń gbà yẹn. Àwọn ewé ń bá mi jà, àwọn ayé ń bá mi jà, gbogbo àwọn tí mo gbèjà wọ́n kọjú ìjà sí mi, àwọn family náà gbógun dìde, ogun yẹn pọ̀ gan. Ṣé ń gbọ́? Ó wá ní lady kan tó wà ní Manchester ń gbà yẹn, òun ṣe mí, òun gbà mí, ó máa wá bá mi. Òun mọ àǹtí, òun mọ̀yàn kan, wọ́n ti ń gbá mi lórí social media tipẹ́ o. Ṣé tí n bá ní oògùn, máa lọ máa báyàn kó máa bá mi wá gbàdúrà ìgbà tí nǹkan ń ṣẹlẹ̀ sí mi? Ẹ má, mo máa sọ fún gbogbo yín, ẹ jẹ́ ká máa fi common sense, ká máa fi gbọ́ nǹkan táwọn people yẹn sọ. Ṣé tí n bá ní oògùn, máa wá lọ wá èèyàn tó máa bá mi gbàdúrà? Ẹ sọ fún mi, ṣé màá lọ máa wá èèyàn tí bá ní oògùn tí mo mọlé olóògùn, máa lọ máa wá èèyàn tó máa bá mi gbàdúrà? Ẹ jẹ́ kí n máa sọ lọ. So ìgbà tí wàhálà yẹn pọ̀, àṣé lady yẹn, lady tó wà Manchester yẹn, ṣé ń gbọ́? Àṣé ó ń bá wọn ayé ṣiṣẹ́. Èmi ò mọ̀. Mo ti trust èèyàn ti pẹ́. Ṣé ń gbọ́? Lady yẹn, àṣé bó ṣe ó wá bá mi jọ kan, ó ní àfa òun, ó náà sọ pé kí n mórúkọ gbogbo àwọn tí mò ń bá jà wá. Ṣé ń gbọ́? Ó náà ní kí n mórúkọ gbogbo àwọn tí mò ń bá jà wá pé wọ́n á lè ṣe prayer, gbogbo wọn, wọ́n á lè fi mí lọ́rùn sílẹ̀, kò ní síjà mọ́, because wàhálà yẹn pọ̀ gbọ́ngbà yẹn. But èmi ò sá arógun má sálẹ̀ mi ò. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ fún lady lórúkọ yẹn. Àṣé lady yìí fẹ́ lórúkọ yẹn against mi ni. Ìgbà tí wàhálà máa ṣẹlẹ̀, ó sọ pé mi fóun lórúkọ kí ẹ̀gbọ́n òun lọ pa èèyàn ni. Ó ní mo rán òun ṣe pé orúkọ tí mo fún òun yẹn, èmi ní pé ẹ̀gbọ́n òun lọ bá mi pa gbogbo wọn. Gbogbo orúkọ tó ń sọ yìí, orúkọ gbogbo àwọn ọmọ bàbá mi ló wà ń bẹ̀ o.
Tí bá tiẹ̀ fẹ́ pààyàn, màá tún pa gbogbo àwọn ọmọ bàbá mi. Gbogbo orúkọ àwọn ọmọ bàbá mi pátá ló wà nù orúkọ yìí. Wọ́n wá bọ́ta, lady yẹn sọ pé mo fẹ́ lọ pa wọ́n ni, mo fẹ́ lọ pa wọ́n ni. Níwájú Ọlọ́run àti tí mo ní pa, tí mo ní pè jẹ́rìí rọ. Lady náà mo yìí rí nínú shop kan ní Cheetah Mill. Mo yìí rí ní last week. Mo tiẹ̀ mọ̀ pé wà ń bẹ̀. Ó kọjá lára mi, ó pè mí, ó kí mi. Ó kí mi, mo kí, mo hug ẹ̀, mo náwọn ọmọ ẹ̀ ń kọ́. Ọlọ́run máa dájọ́ fún oníkálukú. Mi ní láti wá ṣàlàyé fẹ́ anybody. Àbí kò yẹ yín? Ọ̀rọ̀ ògùn tó ń sọ nìyẹn o. Ọ̀rọ̀ ògùn tó ń sọ nìyẹn o. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìtorí mo ò ṣàlàyé ń jọ yẹn kò mí pé mo ò ní nǹkan kan tí mo fẹ́ sọ. But mo kàn wọ́n pé ọ̀rọ̀ ò ní ìtumọ̀ ni, ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn o. Ó dẹ̀ mọ̀. Ó dẹ̀ mọ̀. But tó bá ti fẹ́ sọ̀rọ̀, á ní Bukky Jesse mọ́ ọkọ̀ òun lọ sílé ológun. Ṣe bó sọ pé ó léyìn òkè ni? Ẹ̀rù ṣe ń bá ẹ̀ fóògùn, ẹ wo wèrè. Ṣe bó sọ pé pè tó ṣẹ́ ló jẹ́ kó ṣẹlẹ̀ sí inú ayé ọmọ ẹ̀ láìṣọmọ mi? Ó dẹ̀ tún bẹ̀rù ògùn. Ṣe rí pé orúkọ wèrè yìí, ṣe rí pé ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo ṣépè lọ́jọ́ náà lọ́hùn. Èmi èpè mi kò lè lọ, kò lè ṣe kó má ṣe. Mo máa ń sọ, mi ò kí ń ṣépè o, but kíyèsára lọ́dọ̀ mi, má sùn mi kan ògiri. Bukky, rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi. Rántí nǹkan tẹ́ ṣe fún ọmọ mi.
Now, mo fẹ́ sọ̀rọ̀ dé gbogbo bíbá yìí. But ṣé ti rí, ṣé rí nǹkan tí mo ṣe ń avoid gbogbo ọ̀rọ̀ yìí ni pé ó máa ta báwọn tí mo ti ní peace pẹ̀lú. Ṣó ti yé yín? Ṣé rí wèrè tó ń sọ̀rọ̀ yìí, mo sọ fún yín pé inú ayé ló wà ń gbà yẹn. Ṣé rántí ìgbà tí ó ní tí nǹkan tí mo sọ story ọmọ mi? Èèyàn kan update pé mo ṣe nǹkan báyìí fún àwọn ọmọ Àbíkẹ́. Mo dẹ̀ like nǹkan tí Láyọ̀ ṣe ń jọ yẹn. Láyọ̀ update nǹkan kan, ó ní gbogbo wa láti ṣẹra wa. Ṣé rí ìgbà tó lórí burúkú ìwà àná ayé? Ọmọ mi, ọmọ yẹn yìí wà bí 8 years old. Ọ̀dọ̀ wọn ni ọmọ wúlìṣì yẹn wà ń gbà yẹn. Wọ́n gbé obituary sórí àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tí nǹkan kò ṣe, wọ́n ṣe oríṣiríṣi fáwọn ọmọ wa. Ẹjọ́ òun dẹ̀ wá nù bẹ̀ yẹn, ṣe báwa náà máa dá padà fáwọn ọmọ wọn ni? Àbí nǹkan tí mo sọ yé yín? Nǹkan tó ń sọ nìyẹn o. Wọ́n ṣe oríṣi àwọn ọmọ kéékèèké. Ọmọ tó wà wúlìṣì yẹn, ó lọ gbé wọn àtọmọ ìyá àbíkú, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Àwọn ọmọ gbogbo àwọn tá à ń support ìyá Esabod gbà yẹn, wọ́n lọ gbé àwọn ọmọ sínú pósí. Tọkọ rest in peace, ọmọ Ṣadé Eloquenza, àwọn ọmọ oríṣiríṣi. Ẹjọ́, ṣé káwa káwọ́ kò ká máa wò wọ́n ni? Nkechi dẹ̀ bọ́ta, ó dẹ̀ ń dá padà fún ọ. Mo ṣẹ́rí nínú justice for Mohbad, ṣẹ́rí nínú fracas, mo máa hate kéèyàn máa claim pé òun lòun dá. Ẹ máa gbé máa sọ statement kan, mo ní gbogbo wa láti ṣẹ̀ tá ti kùnà sógo Ọlọ́run. Àbí kò yẹ yín? Gbogbo wa láti ṣẹ́ra wa, a kàn ti wà matured la ṣe overlook ẹ̀. Ẹ wo wèrè tó ń pariwo pọ́n ṣe nǹkan kan fọ́mọ ẹ̀. Ṣé kémi lọ máa gbé? Ó wà lọ́wọ́ mi, ó yìí wà lọ́wọ́ mi dọ̀la. Tẹ́ bá fẹ́ rí, máa gbé síta. Kò kàn ṣe nǹkan tójú gbọ́dọ̀ máa rí ni. So bẹ́yìn ṣe ń ṣe nǹkan fáwọn ọmọ tiwa yẹn, kàkáwọ́ kò ká máa wò yín. Ó wà òkè. Ẹ jẹ́ kí n máa sọ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You and Ruth Nkechi tẹ ń gbé ọmọ mi, tẹ ní ọ̀tá ọmọ mi ní HIV, ẹ gbé káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí ṣèkà sí àkọ́bí mi. Nǹkan tí gbogbo wa bá gbìn in this world, ilé ayé yìí láti máa ká, àní kúrò láyé lọ ká lọ́run, a máa ká nǹkan tá a bá gbìn ni. Now back.
Ẹ ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbian náà, àbí? Ìwọ náà ti ká nǹkan tó gbìn, gbogbo wa là ń kà. Ìwọ náà ká nǹkan tó gbìn lọ́mọ ẹ ṣe di lesbobo náà. So kí wàá ní ìdùnnú ẹ ń bẹ̀? Abẹ́ ẹ̀gbọ́n, ó ní gbogbo alamọ ká nǹkan tá gbìn. It is well. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ máa gbọ́.
To the genesis. This lady called Bukky Jesse, help me beg her. Kó padà lẹ́yìn mi. Stop it, Bukky. Stop mentioning my name on your platform. Go away from me.
Point of correction, Kudriski, orúkọ ẹ stink. Orúkọ ẹ máa ń pollute chat mi. You will say I don't like mentioning your name. Everybody, every one of you, lẹ́ni nickname. Ìwọ overcook turkey, mo fún ẹ. Mo fún ẹ ní burnt offering tó rọ́wọ́ ẹ ọwọ́ bọ̀ọ̀lì ni. Mo máa ń mention orúkọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan torí àwọn tó ń wò mí, àwọn newbies tó ń wò wá, wọn ò mọ̀ ẹ́ sí overcook turkey. Wọn ò mọ̀ ẹ́ sábúra jẹ̀bi olúwa. Nǹkan tí mo ṣe ń try láti sọ orúkọ ẹ̀ yẹn, orúkọ ẹ máa ń pollute chat mi. I will never. Ṣé mo máa ń fún yàn ní publicity? Ẹ̀yin tẹ́ ń wò mí, I don't give people publicity. I will never.
Never mention your name. But where it is, where it I need to mention it, I will mention it, and nothing, nothing will happen. Nothing. Ẹ jẹ́ ká máa sọ lọ.
The beginning of it is that in Nigeria, long time ago, there is this lady called Dolapo Oshinusi, if I'm correct, was Buki's friend then. Her boyfriend was Dele Taiwo's friend. Buki was dating Dele Taiwo, that's the father of my child, and
Sórí ibi tẹ́mi àti ẹ̀ máa ti jà tí ò bá mú proof jáde, màá gbé yín débẹ̀ lọ́sàn-án yìí. Ṣé pé máa sọ fún gbogbo yín pé mo wà ní street, but mo ń ṣoníranù. Mo wà ní street tí mo fi wà intelligent dè ní ni. Tí n bá wà ní street láti jẹ́ oníranù bíi tiẹ̀, màá ti gbé oyún láti kékeré mi. Wọ́n máa ń pè bìkan ní Skindles. Ẹ̀yin tẹ́ bá wà ní Ojú Ẹlẹ́gbà Road, ẹ jọ̀ọ́ bá mi dá sí i. Wọ́n máa ń pè bìkan ní Skindles. Ṣé ń gbọ́ mi? Wọ́n máa ń pè bìkan ní Skindles ní Ojú Ẹlẹ́gbà Road. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ Sùúrùlérè, ẹ bá mi dá sí, ẹ bá mi sọ yes. Wọ́n máa ń pè bìkan ní Skindles. Ṣé mọ̀? Ẹ ṣe Skindles níbẹ̀ yẹn, but ó ti pẹ́ gan. Délé Táíwò máa ń kọrin bẹ́ẹ̀, Àyùbá máa ń kọrin bẹ́ẹ̀. Ó dàbí bíi mi lè pè ní club, ẹ mọ̀, open place táwọn olórin ti máa ń kọrin. Ẹ̀kọ̀ọ̀kan ó ṣe ọ̀rẹ́ mi Dọ́lápọ̀ tó ń sọ ló wà níbi tó ń wò wá yẹn o. Dọ́lápọ̀ ló wà níbi ọ̀bọ̀. Mi ò fẹ́ dárúkọ ọ̀rẹ́ mi because ó ti wà nílé ọkọ, but ọ̀rẹ́ mi ti confirm sí pé yes. Ṣé rí ọmọ yìí, àwa máa ń lọ ṣe fàájì. Ṣé ń gbọ́ mi? A máa lọ ṣe fàájì. Mo like fàájì gan. Ṣé àmọ́ pé máa sọ fún gbogbo yín pé gbogbo nǹkan tí gbogbo yín ṣe ń sìn, ó ti sọ èmi, mo ti ṣe sẹ́yìn, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi, pé wọn ò fi dó mi, wọn ò fi sọ òbò mi dòbò give away bí òbò kúdí. Mo jáde pẹ̀lú common sense ní. Ṣé ń gbọ́ mi? Táwa bá ti dé Skindles ń gbà yẹn, mo like ká jó gan. Eléyìí tí mo mọ̀ ọjọ́ mọ̀ yìí, ẹ ṣe Yẹmi Skindles, Yẹmi náà tó níbẹ̀ ń jẹ́ wọ́n ga báyìí. God bless you. Gbogbo àwọn Èkó, gbogbo àwọn big boys yẹn, èmi ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Mo kàn mọ̀ wọ́n kọ́ sọ pé àmọ̀yàn ni. I don't mi ń fọ́ mi ń kọ́ fọ́ọ̀kì bóun ṣe máa ń ṣe. Now tá bá ti lọ sí Skindles, ah, tó máa pé mo bẹ́ẹ̀ bu àṣírí ọ̀rọ̀ yìí látijọ́ ẹ́ yèyé yèyé tí ò bá wọ́ọ̀dù tó lóhùn yèyé. Ṣé gbogbo yín gbọ́ mi? Tá bá ti dé ta Skindles, ṣé gbogbo yín mojú Ẹlẹ́gbà Road dáadáa? Òun mẹ́ta ni wọ́n. Òun ìkejì ẹ̀, wọ́n pè ní Fúnmiláyọ̀ Ọ̀tọ̀mẹ̀ kíní kan Ọ̀tọ̀mẹ̀ ní gẹ́ òyìn jẹ́. Later ni mo mọ orúkọ ẹ̀, mo mọ orúkọ rẹ̀ wọ́n. Thank you, Yẹmi Ọdẹ́dínà lórí Skindles. Thank you. Ṣe rí pé mo sọ̀rọ̀ Skindles yẹn because ó mọ̀ pé àṣírí máa tú bí ó rò bẹ́ẹ̀ mi gbàgbé ibi tí mo ti mọ̀ wọn ni. Ṣé ń gbọ́? Mẹ́ta ni wọ́n. Wọ́n wá dúró sí títì Ojú Ẹlẹ́gbà yẹn. Tábà tí ń wọlé bọ̀, wọ́n á léra wọn síbẹ̀. Ìgbà yẹn ni sunray skirt ń reign. Ṣé mo skirt tó ń pè ní sunray? Ẹ̀yin Indomie, ẹ̀yin Indomie, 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 Indomie population ẹ̀ lè mọ̀. Sunray ní skirt yẹn. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ méjèèjì tó kù yẹn, wọ́n da ní kọ́lọ̀kọ́lọ̀. Tọ́ba ṣáà ti dúró ṣá o, wọ́n wá padà wọlé. Àwa èmi kẹ̀rí kí lọ́mọdé tèmi mọ̀, mo kàn gbé báàgì ni. Ọ̀nkọ́ adé, tẹ bá ń gbọ́ mi, ẹ ṣe. Ọ̀rẹ́ mi ṣáà máa wò ó tiẹ̀. Wọ́n wá léfò léfò àgbà. Gbogbo ìjọ tí wọ́n wá jókòó sí iwájú Skindles. Ẹni tó bá mọ Skindles ló máa understand nǹkan tí mo sọ yìí. Ká láwọn stage eléré wà báyìí, òun àtàwọn ọ̀rẹ́ iwájú ló máa jókòó sí. Mo bọ̀, ẹ ṣáà rò dàn. Ṣàbẹ̀ pé sunray, ṣàbẹ̀ pé sunray pọ̀ oríṣiríṣi. Short sunray wà, long sunray wà. Á wá mú ìdí báyìí, òun àtàwọn ọ̀rẹ́ wọ́n á wá bọ́ síbẹ̀ báyìí, wọ́n wá máa ṣe báyìí, wọ́n wá máa jùdí yẹn. Wọ́n sọra wọn di judiciary. Ṣé ń gbọ́? Wọ́n wá máa jùdí yẹn. Ibẹ̀ làwọn Yẹmí, àwọn Yẹmí, àwọn oríṣiríṣi big boy, wọ́n á máa mú ọwọ́ lédi wọn báyìí. Èmi kẹ̀rẹ́, mo tẹ̀lé wọn jáde, mi ì mọ̀ nǹkan kan. Máa máa wò báyìí, máa ní kí ló dé àwọn girls ṣe wá rí báyìí? Mi ì lè pọ̀rẹ́ mi wọlé ni, àbí kò yẹ yín? Wọ́n máa máa ná owó sí orí ìdí yẹn. Ọpẹ́lọpẹ́ social media. Tẹ́ bá wọ́n sí pé ìjà tó ń fa ìjà òun àti ìyá Dublin yẹn, kára pé ìgbà tó wọn àtàkì wọn Adétòrò ń jó, Tákìmù mọ́wọ́lé díẹ̀ tó ń tẹ́ fòkòfòkò bíi búrẹ́dì òjọ́ ní ìyá Dublin yẹn bọ́ tàǹgbà yẹn. Ṣe rántí tó ní báwo ló ṣe máa bá ọkọ lọ́kọjọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣó ń dún ẹni? Ṣe rántí àti ìdébẹ̀ ìṣe tó ń ṣe nígbà tó wà ní Ṣàngó Òde, ìṣe yẹn ló ń ṣe. Wọ́n wá máa lé owó, wọ́n á mówó sọ́yàn wọn báyìí, gbogbo ẹ̀rọ ẹ̀ báyìí, ìta ló máa wà, ìta láwà, ìta láwà, ìta láwà ni. Èmi ò dẹ̀ mọ̀ kọ́kọ́ bí ṣe máa jókòó ni. Màá wá máa bí àwọn ọ̀rẹ́ mi àti Uncle Adé. Uncle Adé, God bless you where you are. He's a billionaire now. Màá wá máa bí wọ́n, àbí kò yẹ yín? Má lè jọ ṣáwọn eléyìí ò ní ìyá ni? Ṣé wọn ò ní bàbá ni? Bó ṣe yẹ pé mi náà mo sá lábẹ́, mo sá kúrò school, mo lọ wo ni. Àbí kò yẹ yín? Àwọn ọmọ ẹgbọ̀n yẹn, àwọn Yẹmí Skindles, oríṣiríṣi wọn, wọn á máa lẹ́ lówó, wọn á mówó sínú ọyàn wọn. Kúdí ti bá parọ́ mọ́ ẹ, Ọlọ́run ṣe ìdájọ́ láàrin èmi àti ẹ. Ọlọ́run tó ń ṣe ìdájọ́ kó ṣe ìdájọ́. Tí ò bá ṣe pé òbò ló lọ lé ní Skindles tí mo ti mọ̀ ẹ́. Gbogbo yín dẹ̀ mọ̀ èmi. Mo hate kìíní kan ṣe ẹ̀rọ lórí burúkú. Ó ní that is her past. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni, àbí kú fẹ́ pàyà ẹ ni? That is her past. Ìwọ ò gbọ́ gbogbo nǹkan tí mo ní, ó gbọ́ nǹkan tó sọ ni. Ṣé mo sọ láti jọ èmi ìsọwọ́ ẹ? Ṣé mo pé mo kàn máa ń sọ ni? Ṣé mo sọ sórí ẹ? Òun ló sọ story, mo dẹ̀ láti analyse ẹ. Ìwọ tó bá wá wí tó ní that is her past, ó máa gbé ẹ sí ni. Ẹ ní ṣí oríire. Wọ́n ti fòbò ṣẹlẹ́yà tán, wọ́n wá lọ ká bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kan mọ́lé. Abájọ tí bàbá náà wò bí àtùpà, àtùpà, àtùpà tí ò ní kerosene. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wọ́n á mówó lọ́yàn, wọ́n á mówó lédìí, wọ́n á mówó sínú ìdí wọn. Mo ní what? Ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ̀ wọn àtọ̀rẹ́. Ṣé ń gbọ́ mi? Ẹni tó wá gbé wa lọ, mo wá ń béèrè lọ́wọ́ wọn pé kí ló táwọn ladies ń ṣe báyìí? Ẹ dẹ̀ mọ̀ èmi, if decency was a person, tẹ́ ẹ̀ bá súnmọ́ mi, I am a very decent lady, decent to the core. I have every opportunity to be married, to date people, but I just choose to be single. Ṣé ń gbọ́ mi? Kí ni yẹn jọ mí lójú pé why táwọn girls ṣe báyìí? Ẹni yẹn lè sọ́jọ́ náà, and I quote, ó ní kí ni mo ti rí? Ó ní every Friday ló máa ń wá. Ojú Délé Táíwò, Délé Táíwò, mo ti lọ gbà tí Délé Táíwò kọrin, Àyùbá ti kọrin bẹ̀rí, ibẹ̀ yẹn máa ń bọ́bù gan every Friday night. Ṣó ti yé yín? Kí ni yìí mi láìkí bó ṣe ń sún sí mi lọ́rùn. Àwọn tẹ́lọ̀ yóò forí pípé sọ wọn fi rán ṣọ́ngbà mi. Mo sọ fún kó rán ṣòdà, ó rán yìí tó máa ṣọ́ọ̀kì mi lọ́rùn. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Mo wá bí ẹni yẹn pé, ah, kí ló dé tí lè rí báyìí? Kí ló táwọn ọmọ yìí ṣe báyìí? Ṣe nǹkan tí mo rí rí kọ́ máa mọ́wọ́ sínú ọyàn ọyàn gángan tí bá parọ́ ọmọ ẹ̀kọ́ bọ́ta, gbogbo nǹkan tó bá wà láàrin mẹ́tẹ́ bọ́sìtà kọ́sá. Ìyà tó ní kọ́lọ̀ fi jẹ́, ìyá dẹ̀ fi jẹ́. Àdàbí tí bá parọ́ mọ́ ẹ pẹ̀lú nǹkan tó jẹ́ kí mọ̀ ibi tí mo ti mọ̀ ẹ́. Ṣé gbogbo yín gbọ́ mi? Wọ́n máa kówó, wọ́n máa kówó, wọ́n máa kówó sínú ọyàn, sínú òbò wọn. Ah, mo lókè kò dẹ̀ sí social media gbà yẹn. So gbogbo wọn ń ṣe ayé tó wọ̀n ni. So ìgbà tí wọ́n bèèrè, wọ́n sọ pé, ah, kí ni mo ti rí? Èmi ò tiẹ̀ wọ́n mọ̀ pé ó ń fẹ́ Délé Táíwò ń gbà yẹn. Ṣe ń gbọ́? Ẹni yẹn ló wá sọ fún wa jọ́nà pé nǹkan tó dùn àwọn ni pé, ṣé mo mọ̀ pé mo bá ṣe ń kówó sí lọ́yàn yìí, boyfriend Délé Táíwò ni, girlfriend Délé Táíwò ni. Mo ní rọ́ ni. Mo nọ́kùnrin wo ló máa rí eléyìí tó máa gbé sílé? Èmi ò dára pé bó ṣe máa ń rí nìyẹn, pé àwọn olórin kọ́kọ́ bá wọn sùn kọ́ gbé wọn sílẹ̀ ni. Ṣó ti yé yín? Now, mo tún wá fẹ́ gbé yín tí àbàyé. Wọ́n ń pe èèyàn kan ní Búkì, Àǹtí Búkì. Ẹ má bínú pé mo dárúkọ yín. Búkì Táíwò, Àǹtí Búkì ní ẹni tí mo mọ̀. Èmi ti mọ̀ Àǹtí Búkì láti Ìlàró Polytechnic. Ṣé ń gbọ́ mi? Àǹtí Búkì àti Délé Táíwò, wọ́n jọ bẹ̀rẹ̀ ní. Délé Táíwò, ṣòkòtò kan ló ń wọ̀ fọ́dún kan, pátá kan fọ́sẹ̀ kan ni. Wọ́n jọ bẹ̀rẹ̀ ní. Àǹtí Búkì lèmi mọ̀ láti Ìlàró Polytechnic. Délé Táíwò máa wá wọn wá síbẹ̀, yàrá kan yẹn ló máa jọ sùn. Àǹtí Búkì á fún lówó, á fún láṣọ, á protect ẹ̀. Tó bá sọ pé obìnrin pọ̀yàn sẹ́yìn, Àǹtí Búkì Táíwò, ó wà London sì. Tí n bá ń parọ́ mọ́ mi ní nọ́mbà wọn ni, máa pè wọ́n. Gbogbo wa la mọ ìyà tí Àǹtí Búkì Táíwò jẹ. Àǹtí Búkì ló bí àkọ́bí fún. Ṣé ń gbọ́ mi? Bí n ṣe máa wẹ̀. So ìgbà tí mo wá, ìgbà táwa wà ń Làró ń gbà yẹn, ṣé ń gbọ́ mi? Wọ́n lọ sí Ìlàró lọ bá àwọn ẹ̀gbọ́n mi. Àwa wà ń bẹ̀ ń dọ́kàn. Ṣé ẹ má gbàgbé pé mo ti ń rí Délé Táíwò ní Skindles o. Ìgbà tó wá wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ẹ̀ dẹ̀ jẹ́ ọ̀rẹ́ Àǹtí Búkì Táíwò. Ṣé ń gbọ́ mi? Mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, Délé Táíwò dé. Mi kò wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi o, ó dé sọ́dọ̀ Àǹtí Búkì.
Òun àtàntí Bukky, wọ́n bá wá kí ẹ̀gbọ́n mi nínú ilé, nínú yàrá. Bí Táíwò ṣe wọlé, mo ní, "Ah, mo mójú yìí, mo mójú yìí." Wọ́n wá ní, "Ah," wọ́n náà wò mọ̀ mi ṣe pé kò máa pọ̀ tó ń náwó tó ń ṣe gbogbo ẹ̀. Èmi dẹ̀ mo dẹ̀ máa ń tètè mọ̀yàn tí n bá rí ẹ, àfi tí n bá fẹ́ ṣe bí pé mo dá ẹ mọ̀. Àǹtí Bukky wá sọ pé, "Ah, mo lè mọ̀ wípé àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fáwọn pé èmi náà mo máa ìgboro lèmi náà, wípé ó máa ń kọrin, ó máa ń kọrin lẹ́kọ̀ọ́, pé ó máa ń kọrin ní Skindles, La Parias." Ṣó ti yé yín? Ẹ ẹ́ mo níbẹ̀ ni mo ti mọ̀. Ìgbà tó dẹ̀ lọ, mo dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ẹjọ́ báwo ni ti bọ̀dá ìṣe jẹ́ àtàntì? À ó ní báyìí ni wọn bí ìgbín fa ìkara wọn àtẹ̀lé ni wọ́n lé àǹtí Bukky lẹ́yìn ẹ̀ títí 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 kò gbọ́. Ìgbà tó meet olórí burúkú yìí, nǹkan tó máa ń dùn mí fún wèrè nìyẹn. She's very quick to jump out to come and tell people story, especially àwọn tó bá fẹ́ obìnrin míì. Ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí láǹtí Bukky ṣe fún òun àti Délé Táíwò? Kí ni Mercy sì ṣe fún ìyàwó ilé ẹ̀? Òun àti Délé Táíwò, wọ́n bú àǹtí wọ́n. Nǹkan tó fojú àǹtí Bukky yìí rí, Kúdí á tẹ̀sẹ̀ á bù, kò sí nǹkan tí òun fi ṣe. Olórí burúkú ọmọ yìí, o rò bí èmi gbàgbé ni? Mi gbàgbé náà. Tàbá wá sọtọ̀ ẹ̀ náà ń do abẹ́ ìṣeré ni. Ṣọ́bọ̀ mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn? Òbò mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn? Ẹ bá mi bí wèrè, ṣọ́bọ̀ mi ló gbọ̀pọ̀ bẹ́yẹn? Ṣé ń gbọ́ mi? Kò sí nǹkan tẹ́ni yóò fojú àǹtí Bukky rí. Kò sí nǹkan tí yóò fojú àǹtí Bukky rí. Ìtorí ẹ̀ tó bá rí pé tó bá ń sọ̀rọ̀ àwọn tó fẹ́ ọkọ lọ́kọ, ẹ rí pé má tètè dá sí pé Kúdí kò bá má jẹ́wọ́, because mo mọ ibi tó ti ń bọ̀. Anyway, ó bá bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀, ṣe ń gbọ́? She showed Bukky pepper. Àǹtí yẹn ò lè sọ̀rọ̀ ni. Mo mọ àǹtí yẹn délédélé ni. Eléyìí tó wá ń bú Mercy, mi ìgbèjà Mercy o, every one of them come fuck off. Mi ìgbèjà Mercy, but eléyìí tó wá ń bú Mercy, ṣèbí Bukky Táíwò ó jìṣẹ́ jìyà, ó ta nǹkan, kò sí àwọn bàbá ẹ̀ nà, àwọn ìyá ẹ̀ nà, kó má tẹ̀lé délé. Ó tẹ̀lé náà, kí ló rí bọ́bẹ̀? Wọ́n kọ́ lọ́mọ torí délé. Ìwọ yìí ló dánú ilé wọn yìí náà. Gbogbo àwọn tó ti ń náwó fún délé, tó ti ń ṣe everything, wọ́n ṣe gbọ́ pé bí wèrè ṣe lọ lóyún fún délé nìyẹn. Gbogbo ṣẹ́rí girl yìí, òun ló bẹ̀rẹ̀ gbogbo pé délé wálẹ̀ lẹ́ni, kò sẹ́ni tó ń wo délé mọ́. Girl yìí ni ó bring délé from délé tó ti ń wò tẹ́lẹ̀. Uncle Démọ́lá Adékọ̀gbẹ́, kọ́lọ́ bá mi fọ ọ̀run kẹ́ wọn. Ọ̀dọ̀ délé tú ibẹ̀ mo ti mọ rí délé pẹ̀lú wọn rí náà. Àìmọye èèyàn tí mo fẹ́ máa dá ọkọ mi báyìí lẹ́ni, àwọn èèyàn gidi tó ń support Délé Táíwò, tó ń fún lówó, tó wò pé, yeah, this guy is going somewhere. Ó fi orí burúkú ara wá wí tán, pèrè sọ pé òun lẹ́yìn òkè, ìwọ lẹ́yìn òkè ní délé òṣòríire lẹ́gbẹ̀ẹ́ ní délé. Délé tọrọ kiri nìyà. Ó use ẹ̀ tán, ó dẹ̀ dánù. Ó bring délé wálẹ̀. Gbogbo àwọn tó wá ń ṣàánú délé, wọ́n wá sá fún délé. Wá dẹni tó ń tọrọ, tó ń tọrọ jẹ. Tó bá sọ pé délé wà nínú àwọn A-list juju musician lẹ́ni, ó jẹ́ kí délé wà ní number one. Gbogbo àwọn tó jẹ́ kó ṣàánú délé, ẹ̀yin ọkùnrin, ẹ mọ róòbò tẹ́ máa tó kó yín bọ̀, ẹ mọ róòbò tẹ́ máa tó kó yín bọ̀. Ó kórí burúkú ayé ẹ̀bá délé. Ìgbà tí Bukky tẹ̀lé délé, kò sí nǹkan kan, everything was moving for them. Wọ́n forí tì pé wọ́n á débẹ̀ ńjọ́ kan. Bukky dé, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ó wá lọ ní oyún. Meanwhile, Bukky ti bí àkọ́bí fún délé nínú kòsíkòsí yẹn náà. Agége lọ́gbẹ̀nà. Mo mọ̀ wọ́n délé ní sẹ́ẹ̀. Àbí kan tí mo sọ yẹn yín? Ó dalé aláyọ̀, ó dàrú. Gbogbo àwọn big guys, à ń sọ̀rọ̀ Démọ́lá Adékọ̀gbẹ́, à ń sọ̀rọ̀ àwọn ẹtí mọ Akeem Kim Osage, Kim Bello Osage, à ń sọ̀rọ̀ àwọn yẹn. Adékọ̀gbẹ́ mú délé mọ gbogbo wọn ni. Wọ́n ní tá a bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yá. Adékọ̀gbẹ́ wò ó dẹ̀ mu. Ṣé gbogbo yín ẹ mọ Kim Bello Osage ṣá? Ẹ mọ àwọn Kim Bello Osage? Ẹ lọ Google wọn, àwọn owó gidi. À ń sọ̀rọ̀ ṣé gbogbo social media owó tẹ̀ ń sọ yìí, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi. Bó ṣe rí pé bẹ̀rẹ̀ sí, wọ́n wá wò pé délé táwọn yìí ràn lọ́wọ́. Tẹ́bá dẹ̀ rí ọmọ burúkú ìgbà yẹn, yéè, ọ̀lẹ ni. Wọ́n bóra yẹn, bleach lọ́ fi ń bóra. Àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n bóra láti orí àwọn adánrí adán orí yẹn ni ọmọ olórí burúkú. Tàbá wí ta sọ pé bàbá òun lọ́ọ̀yà, ìwọ tó go ẹwà bàbá ò yọ lára ẹ̀. Mo ń bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ náà, àbúrò ẹ̀ tó kọ́kọ́ lọ́n fọ̀rọ̀ kẹ́, we were very close. Ó máa ń pè mí, mo ti ránṣọ lọ́wọ́ ẹ̀ rí. Lọ bèrè lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ gidi tí bàbá yẹn raise yẹn, kò ń ṣèwọ ẹranko. Ìwọ ni black sheep inú alówó ńlé family, àbí kí ló kọ daddy ẹ̀ náà? Abẹ́ ẹ̀gbọ́n mi. Meanwhile, Bí gbogbo wọn wá bá sùn, ọbọ̀ bá sùn, èmi ò mọ̀ o. But inú wa ń bí àwọn guys yẹn pé Délé Táíwò táwọn yìí ń ràn lọ́wọ́, ó wá lọ fúnyàn lóyún. Àná mọ̀ yín gbà yẹn sẹ̀. Ẹ ní ìdí candle, ẹ ní ìdí generator tán bá wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ sí Skindles, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. Wọ́n bú ara yẹn sí èkánná tí èkánná ọmọ lórí burúkú tó píríṣì yìí, olófo, olóbò, olóbò Skindles yìí, èkánná ẹ̀ bó ṣe gùn tó ní. Wọ́n máa lé ojú yẹn, wọ́n máa sọ. Ayé mi o, ojú mà ti rí o. Ẹ jẹ́ n jókòó dáadáa. Ọlọ́run, ó dàbí máa bọ́ṣọ báyìí nìkan ló máa kùn lọ́rùn mi o, torí orí tí gẹ̀yìn ò fẹ́ pé tiẹ̀. Mo ní kó faṣọ ṣọ́ọ̀bù ṣòdà, ó lọ ń ṣe gẹ̀gẹ̀ lọ́rùn mi. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ àti play video tán. Ó dalé yẹn rú. Gbàtí mo ìbá àǹtí Bukky sọ̀rọ̀ few years ago now, èmi àti àǹtí yẹn máa ń sọ̀rọ̀, àbí nǹkan tí mo sọ yẹn, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, and that was the end. For a long time, ìgbòho délé mọ́. From no blues, ó dàbí ìgbà tí fracas yẹn ṣẹlẹ̀ ni Délé kàn pè mí. Ah, mo ní, "Délé, báwo ni? Báwo everything?" Òun ti wà ní London sí. Délé, ibikíbi tó bá wà, Ọlọ́run á bá mi bọ̀ ẹ́ láṣìírí, á pèsè fún ẹ. Ó bá yẹ Délé jẹ́ náà, ó bá yẹ Délé jẹ́. Délé ò ráàánú gbà mọ́ látijọ́ yẹn. Délé wá dẹni tó ń kọrin, èèyàn kan, èèyàn méjì ló ń wò ó. Anyway, ó bímọ fún Délé. Ṣé Délé gan tiẹ̀ ló lọ́mọ? Ẹ jẹ́ kó lọ ṣe DNA. Ó bímọ fún Délé. Ó ṣàdá relationship. Ẹni tó sọ pé mi ń ṣoògùn, àwọn ìyá aláwọ̀ ọ̀fìkẹjà, àwọn ìyá aláwọ̀ ọ̀fìkẹjà, olóhùn lẹ́yìn òkè olóbùkú, eyín òkè tó fi tọ́nà Délé òfin là. Ìgbà tí Délé gùn lé lọ́nà ẹ̀ bàjẹ́, gbogbo àìrójú àráyè ó wọnú ayé ẹ̀. Oníwọ̀ lẹ́yìn òkè, eyín òkè tó fi túnlé ayé Délé ṣe káàkùlù fún ìyá ẹ̀. Èmi àti ẹ tí n bá wò ó ṣe fún gbogbo èèyàn, mo ò ní wò ó ṣe fún ẹ, torí irọ́ ni gbogbo ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ kí n máa play ẹ lọ. So ṣe ti gbọ́dọ̀ Délé ń bẹ̀ yẹn o? Ẹ jẹ́ kí n máa play ẹ lọ. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà hold on. Bó tún ní kíní wa. Ẹ hold on o. Ẹni tó bá ń kọjú, ẹ lọ gbé oúnjẹ yín o. Ẹ gbọ́dọ̀ kọjú.
Dolapo was dating her own, the Dele Taiwo's friend. Dolapo is married to the guy today. They are both married. She's based in this country.
Iṣẹ́ gbígbọ́ ló pa mi ìfẹ́ fi tí Dọlápọ̀ tó sọ pé ó ti má rí bọ̀bọ́ yẹn lẹ́nu, irọ́ ló pa o. Ọkọ̀ Adé tuálẹ̀, ẹ̀gbọ́n mi tuálẹ̀, ọkọ̀ Adé, Adé, Adé Pathfinder tuálẹ̀, mi ìfẹ́ dárúkọ yín tẹ́lẹ̀ ni. Tuálẹ̀, gbogbo GRA Ògùdù, ọwọ́ wọn ló wà. Àwọn eléyìí lówó dákú, wọn lówó dànù. Ọkọ̀ Adé ló ń sọ o. Ọkọ̀ Adé kọ́ ni Dọlápọ̀ fẹ́ o. Ọ́ì mugun làwọn mi fẹ́ o. Orí omi lọkọ ọ̀rẹ́ mi ti ń wá. Owó burúkú, owó gidi wà lọ́wọ́ ọkọ mi. Kò ń ṣe ọ̀rẹ́ ọkọ mi ni, kò ń ṣe ẹni tó sọ yẹn ni ọ̀rẹ́ mi fẹ́ o. Kò ń ṣe ẹni tó sọ yẹn o. Ó dùn mí pé mo ò lọ sẹ́kọ̀ọ́. Ó jẹ́ kí n wà ní party ọ̀rẹ́ ọkọ mi, surprise birthday wọn ní December. Ẹni yẹn kọ́ ṣe rí pé ó ti rí pé gbogbo Adé Pathfinder táládé mú ìwà tó ń sọ̀rọ̀ ibo ló ti mọ gbogbo wọn. Mú ìwà ta ni mú ìwà yìí, òun náà ló ń dárúkọ gbogbo àwọn tí mò ń dárúkọ yìí. Ṣájọ́ jẹ gbóró ń gbà yẹn ni, ṣájọ́ jẹ gbóró ni. Tí bá sọ fún pé mo mọ̀yàn, mímọ̀ tèmi mọ̀yàn, mo kàn fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ ni, mo ò fi òbò mímọ̀ sọ̀rọ̀. Àbí kò yé yín? Adé tó ń sọ yẹn kò kí ń ṣe òun ni ọ̀rẹ́ mi fẹ́ lé ni. Ọ̀nkú mi tó ń ṣiṣẹ́ nílé epo gidi, owó burúkú. Èmi ò láwọn ọ̀rẹ́ olóòórùn, máa sọ fún yín ní nǹkan láìkí wá máa. I don't make noise. Dẹ́mi kí n wá ago alágo lẹ́yìn kí n máa fi àdúrà àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́. So ó ti mix ẹ̀ up nsìn. Adékọ́ni Dọlápọ̀ fẹ́ bọ́ mi ní dárúkọ ẹni tó fẹ́. Gbogbo GRA Ògùdù, ọwọ́ Adé ló wà. Adé Pathfinder tọ́lẹ̀. Anyway, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yìí lọ.
But Buki, Dele Taiwo used to hide that for me. She knew me, I didn't know her. And I will tell you people the whole story.
Ṣé ń gbọ́?
She knew me, I didn't know her. When I go to Skindles, you understand? You know where Dele Taiwo used to perform at that time, he was still toasting. You understand? He used to hide her.
Ah Ah, ṣé ń gbọ́? Ẹ gbọ́, ẹ bá mi fẹ́ sí balẹ̀ o. Ó ní Délé Táíwò máa hide mi from her. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jẹ́? Mo sọ fún yín pé Skindles is an open place. Ìwọ ẹgbọ́n nǹkan tó sọ sí. Ó ní Délé Táíwò was still toasting her. Irọ́ pa ẹ́ kú. Ah ah, Ẹ bá mi wo nǹkan tó sọ mẹ́ẹ̀. Délé Táíwò yìí ń tò sí ẹ, ó dẹ̀ hide me from you. Make it make sense. Ẹ̀yin ọlọ́pọlọ mo bá wí bíbá yìí o. Ẹ̀yin tẹ́ ní ọpọlọ ni mo bá bá bí ìbáyìí ọlọ́pọlọ yòrò bí ice cream wí o. Ó sọ ẹgbọ́n o, ẹ bá mi gbọ́ o. Ó sọ pé Délé Táíwò ń tò sí wọ, ó dẹ̀ hide wọ from èmi, èmi from ìwọ. Make it make sense. Gbogbo yín kọ̀ yẹ pé Skindles ò sí bẹ̀ mọ́lé ni mi ìdẹ̀mọ̀ bí àwọn bọ̀dá Yẹmí gbogbo wọn yẹn yìí wà, àbí kò yẹn mi mọ̀ bí gbogbo wọn yìí wà. Gbogbo wọn ló mọ̀ láàrin àwọn olórin generally, nǹkan àlejò ni. But mi ní sọ àwọn tí mo mọ̀ mọ́, but ti Délé yẹn mo mọ̀ pa ni. Ṣàyẹ̀ pé bá ṣe sọ pé Wàsíù Òdò náà nìyẹn, èmi ò ní sọ èyí tí mo mọ̀, but gbogbo àwọn olórin yẹn ló mọ̀. Ṣé mo sọ fún yín pé uncle Adé, uncle mi sọ fún mi jọ́nà pé ìgbà tí mo ní kí wọ́n fọwọ́ sí wọn lọ́rùn, wọ́n ní kí ni mo ti rí, wọ́n ní every Friday bó ṣe máa ń mark register nìyẹn. So they were popular from that Skindles. Àwọn èèyàn ti mọ̀ wọ́n. Tó máa gbé wọn kúrò bẹ́yẹn, àgbésùn ni. Wọ́n ti gbé kúrò lójú Délé rí, wọ́n ti gbé kúrò lójú Délé rí, tó yẹ pé Délé ń sunkún báyìí ni, ó ń sunkún, ìkanra ló fi ń kọrin jọ yẹn. Lára àwọn bọ̀bọ́ yẹn ló gbé lọ, wọn ò tí ì parí orin tán gbé wèrè lọ. Bọ́ síta kan sọ pé mo parọ́ mọ́ ẹ, ìyá ẹ̀ ò ní jèrè ẹ. Àbólórí burúkú lélẹ̀, èmi ló fẹ́ máa rubbish nínú èmi àti ta ló níranù, ta ló níranù? Èèyàn kan ni mo bímọ fún náà, èèyàn kan ní náà. Mi ìdẹ bímọ àwọn tó bímọ fún èèyàn púpọ̀. Kádàrá ni kádàrá àláàlá o. Èmi ò ṣoníranù náà. Wá dìbọn kele tá à ń sọ yìí náà. Délé ń sunkún dẹ, ó ń kọrin yẹn bẹ́ẹ̀ ló ń kọrin mọ́ mic yẹn, ló ń kọrin mọ́ mic, ló ń kọrin òwe. Ó kó bá Délé, gbogbo ayé padà lẹ́yìn ẹni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I didn't know. So until one day, Demola Adekogbe of blessed memory, okay? Demola Adekogbe of blessed memory had the burial of his father. This story I'm telling you people is way back 1994. Àwọn story where I was in the university, 1994, àwọn story ayé àtijọ́ when we were all still in Shango Ode. So Dele Taiwo was the player of the day. He invited.
Stop it! Stop it! Ṣé ń gbọ́? Ó ní Délé Táíwò ló kọrin bẹ́ẹ̀. Ó ní Délé Táíwò ló invite mi. Kákùlù fún ẹ. GRA Ògùdù, ilé ọkùn Démọ́lá mo mọ̀ pa. Mo ṣe bẹ̀rẹ̀ bó ṣe parí ẹ̀, àwa táwa bẹ̀ ni. Àbúrò ọkùn Démọ́lá tó wà ń lu ìgan. Èmi àti ìyàwó ẹ̀ máa ń chat. Àbí wèrè lélẹ̀. Ó ní dé èmi máa tẹ̀lé olórin lọ sí jump èmi. Èmi. Ó wo mi ni. Bó ṣe jẹ́ pé mo tí ì gbọ́n gbà ẹ̀. Máa tẹ̀lé olórin lọ sóde ní Ṣàgámù. Àbí wèrè nẹ́ni. Kọ́ ló bá mi forí kí ọ́n. Kó bá mi fọ̀mú kí ọ́n kú Démọ́lá o. Dígídígí bàbá Mọ̀dínà, Mọ̀dínà àtàntí Bímbọ́, ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Bendel lọ́jọ́ èmi pẹ̀lú Adékọ̀gbẹ̀ tó ń jẹ́ Démọ́lá. Ọ̀rọ̀ ló mú mo pé mo rò wá kọ̀gírò má ṣe bínú. Ẹlẹ́lẹ̀ kan ló wọ yàrá tó dáṣọ borí. Ọmọ ìfẹ́ kí n máa gbé yín tàbàyè. Èmi ilé tó ń kú Démọ́lá kọ́ within one month sí GRA Ògùdù, àwa yìí àjọ wà ń bí àjọ kọ ni. Kọ̀gírò ẹ ṣe Adéyínká Adébánjọ Kọ̀gírò. Ọlọ́run, mo like memory tẹ̀ ń dá padà ẹ̀. Abẹ́ ìgbọ́wèrè onídélé Táíwò ló invite èmi. Jẹ́ ń fún ẹni analysis ọjọ́ yẹn. Délé Táíwò kọrin ní wakekeeping, Àyùbá kọrin ní Saturday, Sunny kọrin ní Sunday. Weekend bag ni. Ẹ̀rí tí mo mọ weekend bag wùn mí ni. A máa gbé weekend bag yẹn báyìí. Wọ́n fún mi ní invitation ni. Ibi tí Démọ́lá jókòó sí, táwọn Kíìmù jókòó sí ni mo jókòó sí. Ẹ wo wèrè kò lọ, wèrè ó lọ. Ṣé Délé Táíwò ló parọ́ fún ẹni? Èmi wà bẹ́ẹ̀ live, kò sí Facebook ní mi bá ṣòrí Facebook. Èmi wà bẹ́ẹ̀ live ní Délé Táíwò. Délé Táíwò ló ń invite èmi. Ah, ẹ bá mi jẹ́ òǹkú Démọ́lá bí tọ́wọ́ àwọn sọ fún ẹ. Bukky Jesse, ah, mo mọ Bukky gan, ọmọ mi ni. Ṣé tó yà tí fìdí gbòdì lórí social media? Mo máa sọ kíní kan fún gbogbo yín. Ṣé wọ́n ti pé máa sọ fún yín? And I will be honest with you today. Ìtọ́jú ẹ̀ tí bá rí àwọn tó ń ṣe fracas, àbáwọn tó gbójú síta tó fẹ́ máa bẹ̀rẹ̀ wàhálà, ṣé mo pé máa sọ, please don't go into fracas. When fracas started, I'm not gonna lie to you now, I lost a lot of connections. I lost a lot of connections. And when I mean connections, when we talk of corridor of power, ẹgbàgbé eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹnu. I lost a lot of connections just because of fracas. But Ọlọ́run ò sọ pé máa ń rìnrìn àjò yẹn pẹ̀lú wọn náà ni, pẹ̀lú gbogbo àwọn tí mo mọ̀ lọ́ ṣe lọ.
Mo máa ń sọ kíní kan pé tán bá ní kán dá ọwọ́ aago padà sẹ́yìn, fracas mi ní bá wọn ṣe. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí. Ó dùn àwọn èèyàn gan. I lost a lot of people. Kò ń ṣọkùnrin nìkan, even obìnrin, àwọn èèyàn gidi níbí ńlá. I don't flaunt. Go and ask me from anybody. When I go to Nigeria on a solo level, ní máa lọ sí máa dẹ̀ padà wá. I don't flaunt anything I go to do there. But unfortunately, máa sọ fún yín kíní kan, àwọn olówó yìí, wọn ò fẹ́ rí ẹbí ìdọ̀tí, wọn ò fẹ́ rí ẹ kọ́ máa pariwo ẹ, kọ́ máa pariwo ẹ. They will excuse you. But Ọlọ́run sọ pé kò ń ṣàtìkò wọn fún mi ni. Mo wá gentle bí omi àmúṣe iṣẹ́ rò borí mi ò pé ni. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ẹ̀ lọ. Ẹ wo tó ń pamọ́ mi. Délé Táíwò invite mi. Délé Táíwò bí Délé Táíwò, Délé Táíwò dùn mí tí ò gbé fún. Bí pé ṣé kò pàdé mi lọ́dọ̀ Uncle Démọ́lá rí? Ṣé kò pàdé mi ní ọ́fíìsì Uncle Démọ́lá rí ní Ògùdù GRA? Bí tó bá ti rí. Who born monkey? Ìwọ olóòórùn, ẹ̀yin olóbo Rita tí bá ń pè ní Rita lórí, àwọn máa ń lọ Rita lórí, òun ló jẹ́ kí n mọ Rita lórí hòtẹ́ẹ̀lì. Wọn náà máa ń lọ, wọn ní tó bá ti gbé wọn kúrò mẹ́yẹn. Most of àwọn ọkùnrin yẹn dẹ̀ ní girlfriend, wọ́n níyàwó. Wọ́n ní tó bá ti gbé wọn kúrò mẹ́ Rita lórí. Ṣé máa gbé máa tẹnu mọ́ Rita lórí? Òun ló jẹ́ kí n mọ Rita lórí hòtẹ́ẹ̀lì. Rita lórí hòtẹ́ẹ̀lì ló máa ń gbé wọn lọ. Wá ló béèrè tó bẹ́ẹ̀. Ṣé wọ́n pé mi yẹn sọ́ọ̀sì ẹ̀dẹ́ yìí láti jọ yìí? Bó máa ń parọ́, mo ṣe ní kí n ṣàlàyé. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Me to come down from my university then, myself, Ola, and Nepe, the three of us, we decided to embark on a journey to Ijebu. The Sonny, Uncle Demola Adekogbe of blessed memory was the one that lost his father then, doing burial for his father. So Uncle Demola was aware that we were going to come. Unfortunately for us, you know, children that in Riari, myself and Ola and Nepe, we had accident on the road. The motor just went from the road and entered inside bush. And when the motor entered inside bush, you know, normal thinking children, are we not supposed to turn back? We are supposed to turn back. So we went to a calling booth there and called Uncle Demola Adekobe, because on their address, hey, what are you people doing?
Ọmọ yìí ń parọ́. Olọ́pọ̀ Uncle Demola.
What are you people doing? Something is happening that is making them, they are flagging my video.
Ta ló ń flag ẹ? Mi tiẹ̀ mọ̀ bá ṣe ń flag.
Put two restrictions on it on TikTok. Have I
Ṣé ń gbọ́? Ó ní àwọn l'accident, ó sọ pé ó invite ẹ. Ó lóun pa Uncle Demola. Uncle Demola jẹ́ péjọ yẹn bójú wa ṣe ń ṣáná ni. Because ìgbà yẹn wọn ò fẹ́ àǹtí Bímbọ́ mọ́. Bímbọ́ ni first wife wọn, ṣó ti yẹn. Wọ́n fẹ́ Mọ̀dínà, beautiful. I don't even know where she is now. Busty, tall, beautiful. Mickey Mickey bàbá Mọ̀dínà, Mickey of Ìkòròdú. Mọ̀dínà yẹn ni ọmọ Mickey. Ṣó yé yín? Mọ̀dínà ló lọ ń gbà. Mọ̀dínà tó jẹ́ pé Mọ̀dínà dàbí Ṣadé ọkọ ya lẹ́gbẹ̀ẹ́ Démọ́lá Adékọ̀gbẹ̀ ni. Ẹ̀yin báwo? Ẹ̀yin aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó skindus lọ́mọ gbé wá síbi táwọn kí mọ̀ságè wà. Ẹ̀yin. Eléyìí tó fóònù Uncle Démọ́lá, àwọn ọmọ, àwọn tó ń tẹ̀lé wọn ló mú dání, gbogbo báàgì, gbogbo owó, gbogbo ẹ̀. Uncle Demola was with nothing. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ẹ sọ fún mi, ṣé tó lówó bá ṣe nǹkan, olówó máa gbé fóònù dání? Ẹ wá pé Uncle Demola pẹ̀lú accident. Ṣé ní kọ́mọ ẹ má pa? Could you make it make sense? Ẹ wá l'accident, ẹ wá pé Uncle Demola pé ẹ ti l'accident. Ẹ ìtọ́jẹ́ pé fóònù ò tiẹ̀ sí lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan gan, ẹ sọ fún mi. Ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan, ṣe máa mú fóònù dání? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ pé ó ti pa. Mo sọ fún yín pé ìgbà tí mo sọ story mi, a lot of people called me to tell me their stories. Àǹtí yẹn láwọn lọ sẹ́kọ̀ọ́, wọ́n lọ ṣe holiday. Wọ́n ní ọ̀rẹ́ àwọn kan ní London, òun náà wá ṣe holiday lẹ́kọ̀ọ́. Wọ́n wá lọ kíra wọn, wọ́n close gan. Ó wá lóun fẹ́ débì kan níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí wọn, torí tí bá tàn yín, ìjẹ́rìí kíní kan ní ìjẹ́rìí àlìkìyámọ̀. Àti yẹn nígbà táwọn máa débi tó mú àwọn dé, níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí wọn, 99.9% àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn ọmọ ìlú òyìnbó ni, tó ti mú gbó, tó ti mọ oríṣiríṣi, tó ti yí wọn lórí. Àwọn òbí wọn secretly mú wọn lọ sílé, wọ́n ń tọ́jú wọn bẹ̀, wọ́n ń tọ́jú wọn bẹ̀ tán lè bọ́ síta sọ.
bẹ̀rẹ̀ sí ní mùmúkúmu. Àbí bí tẹ́tí kà ṣẹ́rí tó sọ pé ọmọ mi gang ni, àbẹ́gbọ́tán ló gúnyàn pa, orí yín burú. Èmi ò máa gbé tèmi dé kòkó lọ́run tó gbàkóso. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. Kí lẹ̀ ń ṣe fáwọn ọmọ yẹn? Ó lè hate mi o bí ṣe ń sọ̀rọ̀ yìí. Ìwọ má wo hatred tó ní fún mi sìn. Listen to the message. Kí lẹ̀ ń ṣe fáwọn ọmọ yẹn tó ń wọ depression tó ń lè bá yín sọ, tó ń tira wọn mọ́lé tó ń lè bá yín sọ? Àti yẹn nígbà táwọn débẹ̀, wọ́n ní 99.9% àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn ọmọ ìlú òyìnbó táwọn òbí wọn secretly dá wọn padà sílé ni, tó ń wò wọ́n sàn. Èyí iléèwé wọn ò lè lọ, wọ́n ti yá wèrè, kọ́ ló ń bá wa wò wọ́n sàn ni. Àti yẹn ní táwọn bá tún lọ, àwọn máa ṣe fídíò fún mi ìpè so BJ dúpẹ́ tiẹ̀. Mo wá jókòó ńjọ́ yẹn, mo ti ní máa sọ̀rọ̀ etí pé Ọlọ́run sọ pásìkò ọ̀rọ̀ délé nìyí. Ẹ lọ máa wo gbogbo platform tó ti ń gbàdúrà. Mo ò rí àwọn pásítọ̀ láyé kó sọ pé péèjì táwọn ṣì yìí o, àwọn ọmọ làwọn fi ń gbàdúrà fún. Gbogbo péèjì láyé yìí tó ti ń ṣe ẹ̀sìn, tó ti ń gbàdúrà, àwọn òbí, àwọn òbí, àwọn òbí ni. Nǹkan tá bá ṣe lẹ́yìn, tá bá tún ṣe collectively, òun lọ́lọ́run ń gbọ́ jù. Mo dẹ̀ mọyì èèyàn tó máa ń pè mí personally pé BJ gbàdúrà fún mi, BJ bá mi gbàdúrà, ọmọ mi rí báyìí. Ṣé mo gbọ́dọ̀ máa sọ ni? Mo ti sọ, mo fẹ́ get fóònù mi ni. Mo máa ṣí page, new page, pray for, oh, pray, let's pray, let's pray for our seed, pray for our seed with BJ. Seed dúró fún ọmọ wa, seed dúró fún ọmọ wa. Pray for our, let's pray for our seeds with BJ. A máa ṣe bójágo 3 la jí, máa ṣe ṣó yẹn, àwọn ọmọ la máa gbàdúrà fún. Ẹ jẹ́ ká fi àwọn òbí sílẹ̀ àti bá ìgbésí ayé wa débì kan. Ẹ wo gbogbo prayer platform tá máa lọ. Mo ti dídì inbox ìyàwó Pastor Jerry, kò kí n ka message ni, message dẹ̀ lè pọ̀. Mo ní mummy, ọkọ yín ti ń gbàdúrà tẹ̀ ń gbà yìí, prayer Thursday yẹn, ẹ ṣe dedicate ẹ̀ sáwọn ọmọ. We are going to do it. We are going to stand in the gap for our seed. Má sọ pé torí seed ẹ ṣoríire. We are going to stand in the gap for our seed. Wàhálà yẹn ti ń pọ̀ jù. Wàhálà yẹn ti ń pọ̀ jù. Kí ló ń fà á? O lè sọ fún mi pé ọmọ ẹ ń ṣe dáadáa, accepted, jẹ́ tún já ìsìn kankan. Àti kan pè mí l'Amẹ́ríkà. Ó ní BJ dúpẹ́ tiẹ̀. Ọmọ yìí ibi nìyá ẹ̀ ń gbé ní Amẹ́ríkà. Ìyá ẹ̀ ti pé 70. Ìyá ẹ̀ ti pé 70. Bàbá wọn ti kú. Ọmọ yìí ti dàgbà, engineer ni pẹ̀lú one of the biggest company in America. Ọmọ kékeré tó ti ń ṣe dáadáa. Ẹ gbọ́ reason tá gbọ́dọ̀ fi gbàdúrà fáwọn èso wa. Àtẹ̀yí tó ń ṣe dáadáa, àtẹ̀yí tó tún ṣe dáadáa, a gbọ́dọ̀ gbàdúrà fún wọn. Àdẹ̀ní ìgbà lọ́sàn gan. Òru la máa máa jí. Tí n bá ti organize gbogbo ẹ̀, máa máa sọ fún yín, máa jẹ́ kẹ́ mọ̀. Òru ni ìgbà táwọn èèyàn ìkà ń ṣèkà nìyẹn. Tó bá ní kò sí nǹkan tó ń ṣe ọmọ ẹ̀ ń sìn, máa dá àjọ àdúrà yẹn sílẹ̀ ìtorí ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí n máa sọ lè lọ. Ọmọ yẹn dàgbà, ó yàn, ó yanjú. Bàbá wọn ti kú. Ìyá yìí ń jẹ wọn mọ́. Ọmọ wa sọ fún pé ó ti tó time, mummy, ẹ wá máa padà lọ sílé. Mo ti wà ókè. Ẹ máa ra mọ́tò fún yín. Ilé yín àti kọ́tọ́, ẹ máa gbé bẹ̀, a máa send owó oúnjẹ sí yín. Ọmọ yìí ti ń ṣe rere. Bàbá wọn ti kú, ìyá yìí ló train wọn. Ìyá yìí wá 70. Ó ní wàhálà tí òun ṣe l'Amẹ́ríkà ti tó, kó wá máa padà lọlé. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ sílé ní last year. Wọ́n lọ ṣe remembrance daddy wọn. Ilé tí ìyá máa gbé ti wà ń bẹ̀. Ìyá fẹ́ padà wá. Kó wá palẹ̀ mọ́, kó máa padà lọ ni. Ẹ má gbàgbé pé bàbá yìí ti marry. Òyìnbó ló fẹ́. Ìyàwó ẹ̀ kú nípa pé ìyàwó ẹ̀ ní cancer. Ẹ bàbá mi dé. Ìwọ tó bá sọ pé ọmọ ẹ ń ṣe rere.
Kan ọmọ mẹ́fà kò tọ́lọ́run pa lọ́jọ́ kan. Tó bá rí ṣe má pọ̀ rẹ̀ lọ́lẹ̀. Eléyìí ṣẹlẹ̀ live ni tí mo ní recorded audio tí mo ní play. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn marry, òyìnbó ló fẹ́, ìyàwó ẹ̀ ní cancer, ó kú. Wọ́n wá tí ń bá sọ pé kó marry, kó fẹ́yàwó, kó fẹ́yàwó. Ó lóun ò rẹ́ni tó dàbí ìyàwó òun. Ìgbà tó wá lọlé, tó lọ ṣe remembrance bàbá ẹ̀ ní Nàìjíríà, wọ́n introduce ọmọ kan sí. Ó dẹ̀ tí introduce àwọn ọmọ sí, kò like wọn. Ó ṣàwá like ọmọ yìí. Ṣé ń gbọ́? Ẹsẹ̀kẹsẹ̀ ó ṣe visiting fún. Ṣé mo sọ fún pọ́mọ yìí ti lówó lọ́wọ́, ó ti ń ṣe dáadáa? À ń sọ̀rọ̀ ọmọ tí ò tí pé 30, 28 years old, 28 years old lọmọ tí mò ń sọ yìí. Ìgbà tó ń bọ̀, tó ti lọ ṣe party, tó ń bọ̀, ọmọ yẹn bá wọn bọ̀, ó wá ṣọlùdé. Ọmọ yìí wà nínú ilé. Ṣé ń gbọ́ mi? Ọmọ yìí wà nínú ilé, wọ́n ti wà nínú ilé wọn, ìyá ẹ̀ wà nílé tiẹ̀ l'Amẹ́ríkà. Ọmọ yìí àti sisi tó introduce sí Naija, wọ́n wà nínú ilé. By 12 o'clock, bọ̀bọ́ yìí máa ti ń lọ sùn, ìyàwó ti lọ sùn. Ìgbà tó di 12:30, ìyàwó wo ẹ̀gbẹ́ ẹ̀, kò rí bọ̀bọ̀. Ẹ jẹ́ n fi wet lips pa ẹnu ọ̀rọ̀ yìí, gbàkálò wet lips. Kí lago sọ? Ẹja mi àti iyọ̀ àti já. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí girl yẹn wo ẹ̀gbẹ́ ẹ̀, kò rí bọ̀bọ̀ yẹn, ó ní, "Ah, ah, ọkọ òun ti máa wá, bọ̀bọ̀ yìí ti máa wá ń sùn lágo yìí, ó pẹ́ jù 12, ó máa ti lọ sùn ìtorí ibi iṣẹ́, kò ń di after 12 nísàlẹ̀." Ṣé ń gbọ́ mi? Ìgbà tó di 12:30, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, èso yìí ò ní rẹ̀ dànù lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó gẹ̀dẹ̀ bá ṣẹ́ lórí àwọn èso yín, wá fi nọra wọn. Ẹ dira yín lámùrè, fi àdúrà tiẹ̀ lẹ̀ ní time yìí, máa gbàdúrà fáwọn èso ẹ. Mo sọ̀rọ̀ kan nípa Ìyábọ̀ lánàá, kò ń ṣe pé trade tí mo ní fún mọ́sìn. I am talking to her from experience ni. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí bọ̀bọ̀ yìí máa fi sọ, ìgbà tí gẹ̀yẹ́ máa fi sọ̀kalẹ̀ pé, ah, 12:30, kò tí ì gùnkè. Ìgbà tí bọ̀bọ̀ yìí máa fi dé living room wọn, ìgbà tí gẹ̀yẹ́ máa fi dé sàlẹ̀ ní living room tí bọ̀bọ̀ wà tó ti ń wo tẹlifíṣàn, tó fi sílẹ̀ sí, tó lọ sókè, tó lọ sùn, bọ̀bọ̀ yìí ti pokùnso, ó ti hang rẹ̀, ó ti kú. Kí ló ṣẹlẹ̀? Ọmọ tí nǹkan lọ dáadáa fún, he was living well, ó ń ṣiṣẹ́ gidi, ó rówó lọ́wọ́. Ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lè ní, mo fi gbogbo ara gbàdúrà, tó bá di àkókò láti jẹun ọmọ, ikú ò ní mú ọmọ yín lọ, ikú ò ní mú yín lọ. Nobody will replace you, nobody will take your place. Ọmọ yẹn ti pokùnso, ó ti kú. Wọ́n ṣe kò lè kò jí mọ́. Ìyá ẹ̀ tó ti 70, the only son, the only child, báwo ló ṣe fẹ́ ṣe? Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ayé fi iná ọmọ ọjọ́ ní age 70. Irú ìyá yẹn, tí gbogbo yín bá wà ní position ẹ̀, ẹ máa sọ pé ọmọ mi ń ṣe dáadáa, Ọlọ́run ti gbàdúrà, mo ò ní ìdí àdúrà mọ́. Ìkàláyé, ọwọ́ ayé ò ní ká wa. Ọmọ yẹn ti pokùnso. Eléyìí ò ń ṣe dẹ̀nsẹ̀dẹ̀nsẹ̀, ó ṣẹlẹ̀ ní. Ìyá yẹn ya wèrèdè ní, kò jára ayé, kò jára òun. Ọmọ tó sọ pé kó máa nìṣó ńlẹ̀, òun máa máa tọ́jú ẹ̀. Iná ọmọ ò ní jó wa. Iná ọmọ ò ní jó wa. Ìtorí ẹ̀ mo ṣe ń wo nuisance yìí tó ń comfortably sọ pé ìtorí nǹkan tó ṣe fọ́mọ òun ní 2016, òun ṣépè fàkọ́bí. Ìwọ lẹ́nu èpè lọ́wọ́ ni, àbó lórí burúkú ni ẹ́, àbó lórí burúkú ni ẹ́. Ìwọ tó yẹ pé tó lè sùn, tó lè jí, tó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ lọ́la. Ayé ò ní ti bí ọmọ mú yín. Ẹ wo orú ìyá yẹn at 70, ọmọ ẹ ti ṣe gbogbo nǹkan tọmọ ń ṣe láyé, ó pokùnso. Àmọ́ nǹkan tó mú tó pokùnso, bí aká ní ìyá ẹ̀ ò túra lẹ̀ ni tó ń gbàdúrà lọ fún.
Ẹ má sọ pé tọrọ ọmọ yẹn ti débi ìṣelógo, ẹ jẹ́ stop àdúrà ń sìn. At least ọmọ mi ti graduate, ọmọ mi ti marry, ọmọ mi ti ń ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ìgbà yẹn gangan lẹ́jẹ́ ní kẹjẹ́ kádùúrà yín pọ̀ sí i. Ìgbà yẹn gangan, ìgbà yẹn gangan, ibẹ̀ ni mo ti jókòó mo ti gbọ́ story lóríṣiríṣi. Ibẹ̀ ni mo ti jókòó pé ṣáàtì ẹ̀ ń gbàdúrà tó tó fáwọn seed wa. Kò sí àdúrà tẹgbà tó waste. I am telling you now, kò sí àdúrà tẹgbà tó waste. Nínú mọ́tò ní bó ṣe ń drive lọ, máa kàbáṣ, máa gbàdúrà yẹn fún wọn. Bó sùn tó tají ni inú kitchen bí. Mo sọ fún yín pé gbogbo file, mo ní file kan lọ́wọ́, ó wà lókè. Àbúrò mi, ọmọ àbúrò mi, ọmọ mi, bàbá ọmọ mi, kẹ́ lè mọ̀ pé mo ti sọ fún yín pé bàbá ọmọ mi kò bá àti ẹ̀ fẹ́ra mọ́, kò ṣẹ̀ mí. Òun kọ́ ló, ìyàwó ẹ̀ kọ́ ló lé mi kúrò ní ọkọ. Ọlọ́run ò sọ pé a máa fẹ́ra ni bọ́. Mo yìí ń gbàdúrà fún ìtorí dáadáa tó ń ṣe. Mo ní file kan ní fọ́tò gbogbo wọn wà ń bẹ̀. Tí n bá ti ń gbàdúrà, máa tún gbé prayer point mi sórí fọ́tò wọn. Tó bá ń wẹ̀ nínú ìwòwò, máa gbàdúrà fún wọn. Tó bá ń jẹun, máa gbàdúrà fún wọn. Àdúrà ló pa Kírísítẹ́nì. Ẹ̀yin Muslim, bó jẹ́ àgbà aláyé náà ni ẹ máa ṣe fún wọn.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.